Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yìnyín gbogbo àwọn ìyá wèrè yẹn tán wá ẹ́ wọ́n wá to ìlẹ̀kẹ̀ sáṣọ.
Ó lágbára o.
Terrible. Àwọn tó pè ní superstar wọn náà níbi tó ti lọ ṣiṣẹ́ ìnáwó ní Tantalizer, àwọn yẹn náà wá ránṣọ tó dàbí ẹ máa wọn ẹ máa ń ṣe ọ̀rọ̀ fíìmù yẹn bí àwọn vampire, kí wọ́n máa ń pè àwọn, wọ́n wá wọṣọ bí àwọn tó máa ń ẹ mọ fíìmù tí vampire máa ń tó máa ń mú ẹ̀jẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ọkùnrin wá ránṣọ oní cape sẹ́yìn. Wọ́n á rò pé irú kí lélẹ̀ bíi Spiderman.
Ó lọ fà o, season film ni Màámi, episode 1, episode 2, àwọn ọmọ bẹ̀yẹ episode yẹn ti tán.
Irú kí leléyìí? Àwọn Celebrity wọn náà ní Tantalizer, wọ́n wá àwọn obìnrin wọ́n wá rán aṣọ tó lè fi rìn, ìkànnì wọn rìn tì, wọ́n wá kó aṣọ báyìí, wọ́n ṣe wà package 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 tí ó terrible.
Ó lágbára.
Fake life ló, fake life ó costly o, fake life costly gan ni.
Fake life is expensive, Mọ́mì.
Ìdójútì ńlá ni. Wọ́n ti wá fi mọ́ nípa tí Èkó yẹn nìkan.
Ah.
Ah, but
No, mọ́mì, tó bá fi mọ́ ní party Èkó, Tó bá fi mọ́ ní party Èkó, à ní ràrísà wọn.
karma is a bitch.
Ọlọ́run tó fẹ́ dójú tí wọn, tó fẹ́ bà tiwọn jẹ́, tó fẹ́ yẹ̀yẹ́ wọn, ló jẹ́ kó lọ ló jẹ́ kó tún pẹ́ lọ síwájú tó adẹ̀ tí rí wọn tán.
Àṣírí ńlá ni. Àṣírí ńlá ni. Àṣírí ńlá ni. Ọmọ yẹn náà wá ń wò. Ẹ máa rí bí ìlú tọmọ yẹn lọ, ìlú tí ò sí gbédè wọn, wọ́n á ṣó ẹ̀ ní pẹ́pẹ́.
Ah.
N tó tẹ́lẹ̀ ìbùdó ni kéèyàn fi lọ lọ́kọ ní tó wọ́n á ṣó ẹ̀ ní.
Ó wá kó wọn àtẹlẹ́dàá àti ìwà ìyá ẹ̀ o.
Torí gbogbo ohun tó fojú wọn rí yẹn, wọn àwọn tí family ẹ̀ máa rí pé wọn ń ṣe ní wàhálà, ìyá yẹn gan ń ṣe ní wàhálà, wọn náà kó wàhálà lọ bá wọn, ọmọ rẹ̀ ló máa jẹ gbogbo ìyá. Ẹ máa dé sí lọ, ẹ ṣé mà.
Ẹ ṣé, mọ́mì.
Sí.
Yà.
Ẹ má gbé Àbíkẹ́ Dubai sókè o, ẹ má gbé sókè o.
Ẹ.
Ọmọ ni o, ẹ má gbé sókè o. Àbíkẹ́ Dubai, ẹ má gbé sókè o.
Ó yẹ kẹ́ ẹ jẹ́ kó gbé ká lè fún jẹ. Ó yẹ kẹ́ ẹ jẹ́ kó gbé ká fún jẹ.
Ok, lára wọn ni àbí?
Ara wọn ni mo mọ̀. Ó yẹ ká fún jẹ.
Ẹ jẹ́ ń block ẹ̀ once and for all, ẹ jẹ́ ń block ẹ̀.
A máa ń lè lọ́dọ̀ àmọ̀rí ni.
Mo ti block ẹ̀, mo ti block ẹ̀, mo ti block ẹ̀, ẹ má worry.
Ká fún jẹ kóbákóbá.
A máa ń lè.
Orí yóò pé.
Kí ló wá ṣe lórí péjì mi? Ṣó fẹ́ gbé pé gbarumọ̀lẹ̀ ni?
Àwa la máa take over social media lé mọ́ yín lọ́wọ́, ẹ lọ kọ́lẹ̀.
Ẹgbẹ́ kọ́ sọmọ lórí ìṣó ni kẹ́kọ́ ọmọ lórí.
Ah, ó dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú confidence, kí n gbóhùn wá sókè.
Eégún tó kọ́kọ́ wò ní. Àbí bẹ́ẹ̀ máa ń pòwe, ẹ bá mi pòwe. Ẹ parí òwe wọ̀nyí. Eégún tó kọ́kọ́ jó.
Ìran ló máa wò lábẹ́ aṣọ. Ẹ̀yin tí Facebook tó bá fẹ́ pè wọlé, ẹ pè mí.
Oh my God. Thank you, thank you.
Ó lọ fà o.
Ẹ̀mí wọn ti máa ṣe kílò kílò kílò. Ibi tẹ́ lọ yẹn gan, ọ̀dọ̀ àwọn náà, ọ̀dọ̀ àwọn yín lọ tẹ́ lọ yẹn gan báyìí lórí wọn fi ń gbóná.
Jẹ́jẹ́ wa la kúkú dúró, àwọn náà ló gbé síta.
Àṣìpa alpha.
Kí ló dé tán bá wa crop eyín? Gistlover bá wa crop eyín yẹn ni.
Abẹ́.
Ọ̀nà àbá tí gbogbo yín jẹ́. Lizzy Anjorin á ya fọ́tò nú òrùn, ẹ crop ọrùn ẹ̀, ẹ crop ọrùn ẹ̀, ẹ crop ọrùn Lizzy Anjorin.
Àwa ti win. Wọn bí ìyá yín da ìtọ́ bá bí dánú yín kó gbórí jáde.
Lẹ́yìn gbogbo Tantalizer, kí ló tún kù?
Davido tún present ìyàwó ẹ̀ ní gift lọ́jọ́ birthday ẹ̀. Davido ó G-Wagon lọ́jọ́
Mo ti block ẹ̀. Mo ti block ẹ̀.
Ó tún present ẹ̀ ní G-Wagon lọ́jọ́ birthday.
But ká má parọ́, tẹ́ bá wojú òwú ìyàgbọ́n àti kò lọ títí ní ìtọ́ṣe lánàá yẹn, ẹ rí i pé àwọn méjèèjì yẹn gan ti táyà, kò sí vibe tán ní nígbà àkọ́kọ́, kò sí lára wọn, because wọ́n wò pé òṣìdẹ̀ làwọn ń ṣe yìí, so kò sí vibe yẹn lára kò lọ títí àti òwú ìyàgbọ́n lánàá yẹn. Àwọn méjì kan ṣàṣe pé ṣàjẹ́ ká ṣe bọ́n ṣe ní ká ṣe kó má dàbí pé a ṣe nǹkan. Wọ́n kàn wọ́n fi vibe yẹn, kò sí energy yẹn mọ́ bíi ti tẹ́lẹ̀.
Wọ́n ti donate owó tuntun wọn.
Ká ní Yèyé Mẹ̀ṣọ́ ló ṣe nǹkan tí eyín ìyá yọ, ah, wọ́n á ti crop eyín ìyá yẹn, ti rí lórí blog káìkiri káìkiri. Yèyé Mẹ̀ṣọ́ á kàn ṣe kan, wọ́n á crop ọrùn ẹ̀, wọ́n á crop ọrùn ẹ̀, wọ́n á crop apá ẹ̀. Àwọn olórí burúkú àwa á crop eyín ìyá yín tó fò lọ, ìyá yín tó fẹ́ yín ṣe sọfẹ́ ní àǹpátí tó kọ ẹyọ̀kan lẹ́yìn ẹ̀, ẹyọ̀kan tó kù kọ́ àmẹ́ tó padà gbà á. Àwa ń ṣe iṣẹ́ wa ń flag wa. Ẹ máa ṣòfò ọmọ. Ẹ bá mi ṣe ẹ̀.
Agbọ́tukúyọ̀ wá, ìyá Agbọ́tukúyọ̀ ní ká lọ wá báyìí.
Eyín òfò lọ, òun náà fi ṣe adúró ní báǹkì o. Eyín ìyá òfò lọ.
Ìyá agbá ti kúyọ̀ yẹn. Ah, Ọlọ́run ló máa ṣàánú obìnrin yẹn bó ṣe wà yẹn. Ìlara ti lọ jù ú.
Wọ́n believe pé àwọn warriors pé kò sí ẹni tó máa ta wọ́n jí ni. A máa jí wọn, no more sleeping anymore.
Ọlọ́run kì í ṣàánú ẹni.
Ọmọ Àbíkẹ́ Gold. They said, did I say anything? No. They said you are from the other side. Àwọn tó wà lórí TikTok yìí sọ pé you are from the other side, that you want to come and insult us. That is why I block you.
Èmi fẹ́ kẹ́ gbé sókè sí màmá, èmi kò fẹ́ kẹ́ bẹ̀rẹ̀, fẹ́ kẹ́ tẹ ọkọ̀ gbé sókè náà ká gbọ́ nǹkan tó máa.
Ọmọ Àbíkẹ́, they said you are from the other side, that you want to come and insult us. That is why I block you. Àwọn tó wà ń bí èèyàn bíi méjì mẹ́ta ló sọ bẹ́ẹ̀.
Àwọn máa ń wá sọ́dọ̀ àǹtí Àmọ̀rí.
Ẹ
A máa ń Ọláyọ̀ ní A máa lè lọ́dọ̀ Àmọ̀rí.
Wọ́n máa ń lé lọ́dọ̀ àǹtí
Ẹ kí ló máa ń ṣe ń bẹ̀?
Ó máa ń wá sọ́dọ̀ àǹtí Àmọ̀rí. Customer dáadáa.
Ẹ kí ló máa ń sọ ń bẹ̀? Ṣọ́ máa ń tákù yín bẹ̀ ni?
Wọ́n máa ń takùn wa ni. Wọ́n máa bú wa lábẹ́ comment section ẹ̀ níṣẹ́ ẹ̀ níṣẹ́.
Ó máa ń bú wa ń bẹ̀.
Ẹ ok, ṣọ́ tó yá bú yín bí báyìí?
Comment section.
Comment section.
You say why? Ṣé ọmọ Àbíkẹ́ ò gbọ́ nǹkan tí mò ń sọ ni? They say you are from the other side, that you are not for Lizzy Anjorin, and èmi ò dẹ̀ kí entertain ẹni tí ò bá ti wà pẹ̀lú àǹtí mi. I no dey entertain friends and enemy. If you want to be friends, be friends.
Oh, you want to change your mind. Follow olóríire.
Don't change your mind, àwérò, àwérò. Don't change your mind. Ẹ máa bá ẹ máa lọ àwérò. A ti tó.
Bí mo ṣe wà yìí,
Àbọ̀ àwérò la máa gbé.
I don't want to have two people. Two people. If you say you are from my sister, you are my person. If you say you are not for my sister, you are for the other side. I no dey entertain anybody here. I go block them. Anybody tó bá ti jẹ́ ti other side, mi trespass ń tèmi. Mi ò fẹ́ kó wá sọ́dọ̀ mi.
Mo ní èmi ní page tí mo open fún yín guys, wá fi celebrate wọn. Love and Life mo forúkọ page yẹn. Yes, ẹ bá rí love and just pictures, positive things. Àwọn èèyàn very wicked soul. Very wicked.
Let's post the woman mouth and put laughing sound. Then we tag the husband and
Ẹ bá mi block activity Billy Berry yìí. Ó ní bàbá àti ìyá òun bọ́lọ́run ló máa mú.
Onda ibo ló wà? Mo ti block ẹ, mo ti block ẹ, mo ti block ẹ, mo ti block ẹ.
Tó wà lọ́dọ̀ Àbíkẹ́.
Ẹ fẹ̀yìn ìyálẹ̀, àwọn blogger ló máa blog ẹ. Ọ̀dọ̀ mi kọ́ máa ti blog ẹ. Àwọn tó ń blog ìyá blog yẹ ṣe báwọn tó bá wọn blog Lizzy Anjorin náà blog ẹ. So àwọn blogger warriors á blog eyín ìyá. Tó bá ti rí ká lọ fi laughing sound sínú ẹ̀.
Ẹ fẹ́ dúró náà, ẹ já sọ reality, ẹ já sọ reality. Kí ló dé táwọn náà lè gbà nǹkan tán fún wa? Kí ló dé táwọn náà lè gbà mọ́ra?
Ọmọ Àbíkẹ́ sọ pé òun kọ́ lẹ máa ń rí lọ́dọ̀ Àmọ̀rí o.
Ìgbà wo la bẹ̀rẹ̀?
Ẹ dúró, ẹ dúró. Ọmọ Àbíkẹ́ lòun kọ́ lẹ máa ń rí lọ́dọ̀ Àmọ̀rí o. Are you sure you are not the one? Báwo lọ ṣe hàn block?
Ó lóun kọ́.
Ẹ.
Àbíkẹ́ Dubai.
Ẹ gbé sókè, ó máa jẹ gbà. Tó bá tó, ó máa jẹ gbà.
Àbíkẹ́, mo ń bọ̀. Unblock. Ọmọ Àbíkẹ́, ó yá, I have unblock you. Ó yá, come. I have unblock you, no vex. Ó yá, come.
Àti sọ látẹ̀lé lọ.
Ọmọ Àbíkẹ́, come. Ọmọ Àbíkẹ́ ní pé kì í ṣe òun kọ́ lẹ máa ń rí i pé òun ò tí wà sórí TikTok live rí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ tú yín lẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ tú wálẹ̀.
Ẹ má bàa sọ.
Àwọn ògbọ́n kankan o.
À ń sọ.
Ọmọ Àbíkẹ́, ó yá, come. I have unblock you, please. Ó yá, come. No vex, ẹ má bínú.
Wá ganu sí máìkì.
Mi mọ̀ pé ẹ̀yin pípọ̀, mi mọ̀ pé skúṣì wà lọ́pọ̀ everybody o. Ẹ kàn lè ṣe big mama, big mama, big mama. Owó tẹ́lẹ̀ ti pọ̀ jù o.
Yèyé Mẹ̀ṣọ́ kan máa wọ̀ pé ah ah, sọmọ láwọn èèyàn báyìí.
Ẹ̀yin tẹ́ bá ń fi English comment, tẹ́ bá ń fi English comment, àwọn wèrè yẹn ń report comment. Ẹ máa fi Yorùbá kọ comment yín, ẹ máa fà jágùn.
Má dá wọn lò, very wicked soul. Wọ́n ṣe orí owó wọn ká yẹ kí nírú níbẹ̀ yẹn lẹ́gbọ̀ọ́ tí mo wà náà ni mo wá ṣe ní Canada yìí kò ní ṣe mọ́.
Ọlọ́run gbọ́.
Nínú òtútù burúkú yìí.
Ọlọ́run gbọ́. Nínú yòyé mẹ̀tí yẹn lẹ́gbẹ̀ẹ́.
Ẹ wọ, ẹ fi yẹn lẹ̀, ṣẹ́rí yẹn, ẹ fi yẹn lẹ̀. Àní anybody ò bá wà fún Yèyé Mẹ́ṣọ̀, you go for their favourite. Ẹ má dárúkọ àwọn wèrè yẹn.
Ẹ má máa sọ̀rọ̀ wọn níbi, ẹ máa jẹ́ káwọn ọ̀dọ́ wà lóhùn.
Gbogbo àwọn yẹn, wọn relevant. Mi ò kí, mi ò visit, kò gun, kò ṣe mí rí kí n visit irú àwọn page àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. I no dey visit all those people, àwọn tó ní làákàyè. Anybody tó bá wá fún Yèyé Mẹ́ṣọ̀, ẹ fi wọ́n lẹ̀. You go for their favourite, ẹ má wà distracted.
Àdúrà lèmi tẹ̀ máa máa ṣe fún yín. Orí social media wá dákẹ́ ro ro ro, kò sí combination.
Ẹ̀mí ọ̀gánísì ti block mi. Block you where? Níbo?
Ìbànújẹ́ ò ní dé bá yín. Ẹ ní wọlé sùn.
Ẹ̀mí ọ̀gá ṣe níbo mo ti block?
Gbogbo tẹ dáwọ́lé ló máa máa yọrí sí rere. Ọ̀nà yín á là, ọmọ yín á là, tọkọ yín á là. Ìbànújẹ́ ò ní dé bá yín lọ́jọ́ kan ṣoṣo.
Ẹ̀mí ọ̀gá, ibo mo ti block yín? Bóyá ẹ ti bú mi nìyẹn.
Àìsàn tí ò gbóògùn tí owó ọwọ́.
Call in for TikTok. Ẹjọ́, ẹjọ́, ẹ dúró. Ẹ̀yin tá bá fẹ́ pè wọlé lórí Facebook, call me on my WhatsApp. Ẹ pè wọlé. If you want to call in on Facebook, call in.
Ah,
Ẹ jẹ́ ká ṣe ní one by one.
Please try.
Ẹjọ́, ẹ mute.
Ọlọ́run, tó bá yẹ pé kí ní kì í ṣe látijọ́ yìí, kò ní dàrú tó yìí. Àwọn blogger wèrè yẹn kò ní wọn ní pọ̀ tó.
Mo fẹ́ ṣe ọbẹ̀ ẹ̀gúsí. Ọbẹ̀ ẹ̀gúsí wù mí sè. Ọlọ́run, mo lè máa lọ sè tó bá ti di 5, máa lọ sè.
Ìnáwó ti tán, wèrè ló kù báyìí. Ẹ máa wo jìwé bí tí Gistlover ti máa blog bí olórí burúkú lórí page ẹ̀ tó ló fẹ́ para gbèsè ti wà.
Ẹ̀yin tá bá fẹ́ pè wọlé lórí Facebook, ẹ pè wọlé, ẹ má worry. Ẹ jọ̀ọ́, káwọn èèyàn mute. Ẹni tó bá fẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, ẹ mute ọ̀dọ̀ yín. Mo fẹ́ gbé call láti Facebook. Yeah, hello.
Hello, Z.
Ẹ ǹlẹ́ máa, ẹ wà lórí show o.
Hello. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ ṣé tẹ, ẹ ṣé tẹ gbé call mi.
Ṣe mọ rules and regulation páàkì dárúkọ?
Mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà. Mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún yín, Z.
Ah, àdúrà gbogbo wa màmá.
Agbára Ọlọ́run. Ní gbogbo ibi tẹ bá ń dé, ẹ̀yin àti ọkọ yín àtàwọn ọmọ yín, ọkàn yín máa máa balẹ̀.
Àṣẹ o.
Olúwa máa wà pẹ̀lú yín.
Àṣẹ o.
Olúwa máa máa dúró tì yín.
Àṣẹ o.
In fact, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ah, Ọlọ́run nìkan ló lè san fún yín. Ọlọ́run á dẹ̀ san yín ní ẹ̀san.
Àṣẹ o. Àṣẹ o.
From generation to generation báyìí lẹ máa jèrè gbogbo iṣẹ́ rere tẹ̀ ń ṣe lágbára Ọlọ́run.
Àṣẹ o. Àṣẹ o.
Iṣẹ́ gan ni. Inú mi ń dùn. Mi jẹ́ èèyàn kan tó yẹ pé ó nífẹ̀ẹ́ Yèyé Mẹ̀ṣọ́ gan. Gbogbo ìgbà tó ń drag wọn yẹn, bó ṣe máa ń ṣe, ó máa ń pa mí lẹ́kùn. Mi ni mo pè yín gbà kan tí mò ń ké lórí fóònù.
Àṣọ.
In fact, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń bá wa flag àwọn people yìí. Ṣe rí, ẹ má relent o. Ṣe rí gbogbo àwọn tó ń bínú àtàwọn tó sọ pé àwọn jẹ́ lovers Yèyé Mẹ̀ṣọ́ tẹ́lẹ̀ tí gbogbo wọn ń bínú nítorí pé gbogbo wọn rí owó ń bẹ̀ ní inú wọn ń dùn wọn láì bẹ́ ṣe ń flag. Ẹ má wo bẹ̀ o.
Èmi kẹ̀ ṣé mi bá wọn Èmi mọ̀ wọ́n rí ni ẹ tèmi bá nájà lèmi wò.
Ẹ má wo bẹ̀. Ẹ má wo bẹ̀. Oníṣẹ́ ibi ni wọ́n. Wọ́n kàn sọ pé àwọn love Yèyé Mẹ̀ṣọ́, gbogbo wọn ló ń mèkówó lórí ẹ̀. Wọ́n á gbé gbogbo iṣẹ́ ẹni ẹlẹ́ni, wọ́n á gbé fídíò wọn, wọ́n á máa bú wọn bẹ̀. Gbogbo wọn á dúró síbẹ̀, wọ́n á máa wò. Pàtó wọn á rí pé ẹ ti ń flag, inú ń bí gbogbo wọn. Nǹkan tí gbogbo wọn ṣe ń ṣe bẹ́ẹ̀ nìyẹn, torí pé wọ́n kàn ń profess love sí Yèyé Mẹ̀ṣọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ máa make owó. Àwọn èèyàn ò mọ nǹkan tó ọmọ túmọ̀ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn. Tó bá nífẹ̀ẹ́ èèyàn tọkàntọkàn, inú ẹ̀ ò lè dùn kán máa gbé ṣépè, kán máa drag ẹ anyhow. Inú ẹ̀ ò ní dùn. Wàá wá nǹkan tó máa ṣe láti make sure pé kinní yẹn ò ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n gbogbo wọn, wọ́n make owó ń bẹ̀, inú wọn ń dùn, wọn ò care. Gbàtẹ́ wá dé, tẹ bẹ̀rẹ̀ sí flag wọn, lè ṣe rí i pé wọ́n gbogbo wọn á ń bínú lọ ń ṣe pé kinní kan, wọn ò bá wọn ṣe àṣò, wọn ò bá wọn ṣe. Ta ló máa bá yín ṣe àṣò tẹ́ ẹ̀ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe?
Ṣùgbọ́n inú mi dùn gan ni. Ọlọ́run máa bless yín, yèyé mẹ́ṣẹ́ ẹ̀ Zee Mama.
Àmín, ìyá mi.
Ọlọ́run á dì yín mú àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ takuntakun.
Àmín.
Èmi ò mọ bó ṣe ń flag mi mọ́ anything pa Facebook, ṣùgbọ́n èyí tẹ́ mọ̀ ń pa ẹ̀ tẹ́ ń ṣe, Ọlọ́run máa bless yín.
Àmín. Àṣẹ o.
Ọlọ́run máa bùkún fún yín. Ọlọ́run á wà pẹ̀lẹ́yìn náà.
Àṣẹ o.
Ẹ ṣé gan ni. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn.
Yes, ma.
God bless you.
And you too, ma.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ kínní. Ẹ jọ̀ọ́, gbogbo wa, ẹ jẹ́ ká máa share àwọn bloggers yẹn, ká dẹ̀ máa comment. Ẹ máa jẹ́ máa share, because mo máa wọ àwọn bloggers yẹn, tó bá ti send anything, kò sẹ́ni tó ń share wọn, ẹ̀dẹ̀ ń comment. Ẹ máa bá wa share, ẹ máa bá wa comment, ẹ bá tẹ̀lé share anything, ẹ máa bá wọn share.
Ẹ má worry, àmọ́ àwọn tó bá wa ń ṣe é díẹ̀díẹ̀ á débẹ̀.
All of you should be ẹ máa comment, kẹ́dẹ̀ máa bá wọn share.
Ọmọ Àbíkẹ́, I have unblocked you. Come to Facebook, come to TikTok. Don't be angry.
Ẹ blog yẹn lọ́wọ́ orúkọ wọn, ẹ gbọ́ orúkọ wọn, ẹ máa bá wọn share, kẹ́dẹ̀ máa bá wọn comment. Ó máa lọ fà, àwọn náà máa feel it yẹn.
Àwọn blogs ta ní, a ní àtúbọ̀tán àdótòṣì, a ní ojú fún ojú, a ní kí lorúkọ àwọn blog yẹn?
Kẹ́dẹ̀ comment immediately, ẹ jọ̀ọ́.
Àwọn blog yẹn ṣàpọ̀. Ẹ jọ, ẹ ó dàn, wọ́n ti ń pè wá o láti Facebook. Hello.
CZ.
Ọmọ lẹ̀ ń ké sí o.
CZ.
Ọmọ lẹ̀ ń ké sí.
Sí màmá.
Ah, ẹ má pè mí lẹ́ẹ̀mẹ́ta, kí ló ṣẹlẹ̀ gangan?
Ayáde mi.
Èmi nìyẹn.
Ayáde mi tó ń bọ̀.
Ok.
Ṣẹ́ẹ̀rì, ẹjẹ́ nǹkan kan fún yín, ẹ dúró, ẹ dúró, ẹjẹ́ nǹkan kan fún yín. Zí màmá ṣe ń lísì sí mi.
À ń gbọ́ yín.
Ah. Zí màmá ọmọ ológo. Akọ̀kẹ́ Zí màmá, ẹ gbọ́ mi. Ah, ẹ lísì sí mi ná.
À ń gbọ́ yín.
Zí màmá mi nílé kọrin mọ́, ẹ ní sùúrù.
Ah,
Ah, Zí màmá.
Ẹ lè máa play mi kẹ́ tún máa sọ̀rọ̀.
Ọlọ́run bá ti yín jẹ́. Ìbànújẹ́ ò ní dé bá yín.
Àṣẹ o.
Ẹni ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àṣẹ o. Àtẹ̀yìn náà.
Ṣé ẹ rí èmi tèmi ní ìbora mi o? Mi ò lè comment jù bẹ́ẹ̀ sí ní ìlérí ìdìbò. Tọ́ba ti di pé èèyàn lè sọ̀rọ̀ lórí comment section, wọ́n á wá sí DM, wọ́n á máa bú mi, kò kọ èyí, kò káyé. Àmì péjì náà ti gbé lọ, kò kọ èyí. Ṣùgbọ́n náà Àkànkẹ́, you go nowhere. Ṣé wàá rí Zí Mama sẹ́wọ̀n tí wọ́n dúró gẹ́gẹ́ bí ọmọ ogun fún Alájà Lizzy Anjorin? Ẹ bá mi sa èèyàn márùn-ún tó dángájá, kẹsẹ̀dì account wọn sí i.
Ó yá.
Ìjẹ́ wọn 20,000 lọ́dọ̀ tèmi. Ṣé ẹ ti gbọ́?
Ó yá. A ti gbọ́.
Ṣé ẹ mẹni tó ń sọ̀rọ̀?
Mo ti mọ̀.
Ọmọ ọkọ tó wà ní Saudi Arabia yẹn ni o. Ọmọ bẹ̀rẹ̀ bí pọpọ́ọ̀fù yẹn. Olóń sọ̀rọ̀.
Mo ti gbọ́.
Kí yóò ní bàjẹ́.
Àṣẹ o.
Zí Mama, ṣé wọ́n rẹ́nu ìyá tó rí bíi búfálò lẹ́nu yẹn?
Àṣẹ. Ah.
Ṣé ẹ mọ̀ wípé ẹ̀sìn ló dé?
Ok, a rí i pé wọ́n lè
Nígbà tẹ́ ẹ̀ bá gba yìí tẹ́ ti nígbà tẹ́ ẹ̀ bá gba yìí ní irú ìlú yìí kíákíá ń bí. Tẹ́wọ́n náà lọ sí Sangisa, tẹ́ lọ gba yìí. Ẹ wá lọ fẹ́ fẹ́ yú sílẹ̀sì Àkànkẹ́.
Ó lọ fà o. Ó lọ fà.
Òrègbè lẹ́wọ̀n obìnrin tó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí wípé ẹni tó fẹ́ dójú ti òṣìṣẹ́, ọ̀dẹ́ tó fẹ́ dójú ti òṣìṣẹ́, ẹ mọ̀ pé ìjà rẹ̀ ló fẹ́ sí síta. Ẹlẹ́sìn 12 tó ń lọ júbọ ẹlẹ́sìn kan, tálẹ̀ ẹ̀sìn bá jà ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n ní oore táwọn ń wò lọ́ọ̀kan ìwí màmá? Ah, a máa fi sáyìn ni o. A máa fi sáyìn ni o. Kò dẹ̀ sí ìmọ̀ ń bẹ̀. Orí ọ̀tún, orí ọ̀tún, orí ọ̀tún, orí ọ̀tún, ọ̀kan tẹ́lẹ̀ ló ń bọ̀. Àwọn òfin party pẹpẹ àti party pẹpẹ anybody. Àṣeyọrí làwa fi ń pẹpẹ.
Àṣeyọrí Ó yé wa, ó yá.
Ṣé ẹ ti gbọ́? Torí role model tíá.
Wùkását.
Role model tíá. Obìnrin àsìkò tíá.
Ó gbà.
Ìgbìyànjú ló fi ń pẹpẹ.
Orí fọ́ká síbẹ̀.
Ó làágùn ní kó tó pẹ́pẹ́, kò sábẹ́ pẹ́pẹ́. Kò lọ sí kíní lọ pé ìjọ abẹ́ o. Bẹ́ẹ̀ sì ni kò sí ìjẹ eyín. Complete ní CCT. Kò fariwo. Ẹni bá fẹ́ kú kó lọ kú. Ẹni bá dẹ̀ fẹ́ kú kó má lọ sẹ́nu tírélà. Kó kọ wíìlì kalẹ̀. Gbọ́mílẹ̀ 20 bá bí 20 rìyà ló ń tà àbí 20,000. Ó lè má tó bẹ́ẹ̀ gan. Wọ́n máa lórí 5,000. Rárá bẹ́ẹ̀ UK lọ́hùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń sí ẹ̀ tẹ́ ń like ẹ̀ ní gbọ́mọ gbìn.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin àpọ́tẹ́ ń bẹ́ ń bẹ̀. Aya Alálùbáríkà bíi tàkọ̀kẹ́ lọ́lọ́ á gbé fún yín.
Àṣẹ.
Òrègèlẹ́wọ̀ obìnrin àsìkò.
Àsìkò.
Ṣé wá rí ọkùnrin, ẹ̀yin obìnrin, tí ọkùnrin ó fo fífi nílẹ̀, ṣé wọ́n lọ́kùnrin tó dáńgájíá bíi tàlájì lẹ̀ tí ìfúnná lọ́wọ́ bá ń gbé fún yín o. Ẹ̀ ní gbé egun eléegun.
Àṣẹ.
Ṣé wá rí tí màmá ọmọ ológo òun? Tí màmá ọmọ ológo òun?
Ló bá tán.
Ah, Adé mi, ẹ̀ ní lójúlóbìnrin mi o lẹ́yìn yìí.
Orí mi. Àṣẹ o.
Nígbà tó bá dé tàtà bá lẹ fẹ́ wò bí yìí, nǹkan kan kó sí yín lójú tó wà máa ta ní lójú sí àwọn tí tẹ́ bá dẹ̀tẹ̀ sí màmá lójú yẹn á tó rọlẹ̀.
Kí ló dé?
Ẹ ní lójú ayé lójú orí burúkú kan o.
Ẹ má fọkọ mi lójú kẹ̀.
Bí màmá orí yóò ní burú, ìdí yóò ní yẹ̀ nídìí àga yẹn.
Àṣẹ.
Obìnrin tó lówó yẹ̀ nídìí, ọlọ́wọ́ gbé gọmọlẹ́kẹ́sì ayérayé lé lọ́wọ́ tí ó mú tí ó gbọ̀run lọ.
Àṣẹ o. Ló bá tán.
Ọlá fún fáyà kù.
Àṣẹ o.
Love you, we can love you less.
Thank you so much.
See.
Èmi gan love yín.
Masalama.
Ó yá wukasat nìyẹn. Ẹ ṣé gan, ìyá mi. Ó dàbọ̀, ìyá mi.
Yes, ma.
Yá.
Love you, ma.
Iṣẹ́ tuntun flag lórí Facebook, orí yín burú ni. Ẹ orí yín burú ni, Sister Adéjì Ìṣẹwà. Wọ́n tuntun flag wa lórí Facebook. Ẹ ṣàfẹ́ ká sọ̀rọ̀, àdẹ tí sọ̀rọ̀. Ẹ
Èmi ní question kan tèmi fẹ́ béèrè.
Ok.
Question tèmi ni pé àgbà tèmi ti ń tẹ̀lé Madam Lizzy, a lot of gain experience mo ti gain ní ọ̀sẹ̀ ìṣẹ̀lẹ̀ ayé. The other angle side, experience was in àwọn ọgbọ́n wo ni wọ́n kọ́ àwọn èèyàn ní society? Ẹjọ́ má bínú, bébí ò tí ì rí o. Àwọn bóyá àwọn ẹbí náà ti rí o. Question tèmi fẹ́ béèrè nìyẹn.
Àṣàmọ̀ ló ń flag olórí burúkú ni gbà tí ó láyọ̀ ó ti dẹran àkọ̀tì.
Àwọn èèyàn ò fẹ́ ṣiṣẹ́. Iṣẹ́ àárẹ̀ wọn youth, lazy youth ìsìn yìí, wọn ò fẹ́ ṣiṣẹ́, fast track ló ń wá kiri. Òun ni ọ̀rọ̀ Yèyé Mẹ́ṣọ́ òkè kí ń wọ̀ wọ́n létí náà ṣe máa ń like kán máa rí àwọn tó bá ń live fake life yẹn bí irú àwọn tòkè lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò like ẹni tó bá ń ṣiṣẹ́, wọ́n like kán ṣáà máa show fake life lọ́n like. Òun náà ṣe òun lẹ́sẹ̀ rí tán tí wọ́n lérò lẹ́yìn lọ́dọ̀ wọn lọ́hùn yẹn.
Ẹ wọ́n dẹ̀ wá ó mà wá ga o. Ọláyínká, ikọ́ yẹn ló ikọ́ ló máa pa ìyá ẹ̀, ọmọ ọ̀ràn kíran, olùṣẹ́, ọmọ àlè, àwọn lórí ibú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé o. Ẹ pè wọlé sórí German line wa o. Ó dàbá àwọn kan fẹ́ ẹ Àbíkẹ́ yẹn tó fẹ́ sọ̀rọ̀ yẹn tí màá bá ń wò mí kọ́ padà wá lórí WhatsApp. Wọ́n láwọn ò ṣe àwọn kọ́ ló ń rí lórí TikTok o, bí orúkọ dẹ̀ jọra dẹ̀ ti lọ block ẹni lẹ́nu. Kí n gbá yín wá sí ẹni tó bá mọ̀ pé àwọn ò ráyè sọ̀rọ̀ mọ́, bóyá káwọn èèyàn kan drop kí n lè gbá àwọn ẹlòmíì wá sókè.
Ẹ jẹ́ sáré sọ ilé ìkẹ́ tó drop mi.
Ok.
Mo tẹ́mi rí ní opposite ni pé ṣe rí kọ́tẹ́ kí n máa follow Yèyé Mẹ́ṣọ̀ ní pé ọ̀nà tó ń to everybody sí ọ̀nà ìyè, ọ̀nà tó máa mú ẹni láyé ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń fowó mi ra panda. Máa ra panda 10,000, 15,000. Ìgbà tó bẹ̀rẹ̀ ní sọ fún wa pé àṣedànù rèé, wàá lo panda ọ̀sẹ̀ kan, á ti dúdú, á ti dógùn, wàá kó dànù, wàá tún máa wówó èmi. Tó bá kú tó 10,000 tó bá tó jọ láàrin oṣù 3 sí 5, ó jẹ́ tiny gold, ó ní 200,000 àbí 400,000 lórí, wàá ṣàgbé sọ́run, wàá máa gbé kọ́mọ̀ pé nǹkan gidi ló wọ̀, àbí ilé àbí ilẹ̀. Irú ilé ẹ̀ sì tó bá nílé, wàá mọ ní wàá tún ilé yẹn ṣe, wàá ṣe dáadáa, wàá tún wàá ní mẹ́nì. Wàá wọn youth òde òní, afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ló pọ̀ jù. Wọ́n fẹ́ Wọ́n fẹ́ bí along.
Àti kárí mi.
Ẹ̀yin náà, àwọn tó ṣe JAMB recently, ẹ̀wọ̀n wọn tó ṣe WAEC, ẹ̀bọ̀n yẹn fail jọjọ. Pàtẹ́bí afẹ́ ayé ni wọ́n dẹ̀ ń ṣe. Wọn ready àti kàwé, wọn ready àti ṣiṣẹ́. Wọ́n need fast money, owó kíákíá. So ó di dandan kó tẹ̀lé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà, àwọn tó ń tẹ̀lé wọn, àwọn ọlọ́kọ mẹ́rin, ọlọ́kọ mẹ́ta, ọlọ́kọ méjì, wọn gbogbo wọn pátá sẹ́tọ̀ fi wọn rí ilé ọkọ gbé. Ṣe understand tí mo mí bọ̀? Irú Yèyé Mẹ́ṣọ̀ ò lè máa tẹ̀lé Yèyé Mẹ́ṣọ̀ sí kó má rẹ̀ rẹ̀ sílẹ̀ fọ́kọ ẹ̀. Tó bá ń gbó bí ajá tẹ̀lé ilé ọkọ, bó ń ṣe ń kí ọkọ tí ẹ pẹ̀lẹ́, yes sir, daddy. Ẹ̀yin náà wò pa nǹkan tí wọ́n máa dẹ̀ ń ṣe, ó dẹ̀ kí ẹmu lè tẹ̀ ọ́, ẹ máa ṣe. So kò sẹ́ni tó tẹ̀lé tó pòfo. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé, àwọn mature person, àwọn important person ló ń tẹ̀lé Yèyé Mẹ́ṣọ̀, kì í ṣe àwọn nuisance, kì í ṣe nuisance, àwọn èèyàn gidi, àwọn tó ready àti ṣoríire láyé, tọ́lọ́ tọ́mọ mí ní oríire, tọ́mọ mí ní iṣẹ́. Kì í ṣe aṣẹ́wó ló ń tẹ̀lé Yèyé Mẹ́ṣọ̀. Tó bá jẹ́ aṣẹ́wó tẹ́lẹ̀, tó bá ń tẹ̀lé Yèyé Mẹ́ṣọ̀, ó máa padà jáwọ́. Tó ti jẹ́ kó yé wa wípé kò lè pè é, ó máa padà sọ é di wẹ́dẹ̀ràn tó gbẹ̀yìn ni.
So reason tí mo ṣe ń tẹ̀lé wọn nìyẹn. Ẹ lè jẹ́ kẹ́lòmíì wọlé.
Ẹ ṣé gan, ìyá mi.
Ká máa bá fàájì lọ.
Yà. Ẹ jẹ́ ń gbéyàn wọlé. Ẹ lady Àbíkẹ́ yẹn. Ẹ tí drop o, bóyá kí n lè drop yín. Ok.
Ẹ drop èmi.
Ẹ
Ẹ drop èmi.
Ok, ah, ọ̀tọ̀ lẹ́ni tí mo lọ drop, ẹ gbà mí.
Ẹ drop èmi.
Ok, sọ́dà kí n lè gbá àwọn èèyàn wọlé, ọ̀tọ̀ lẹ́ni tí mo lọ drop. Ukasat, orí yín wà ń bẹ̀ jàre. Ó yá o, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ tó bá ti gbé yín wọlé ìsìn, ẹ ti dé, ojú yín ló dàbí ojú wáṣewáṣe yẹn.
Mi màmá.
À ń gbọ́ yín o.
Ẹ kú ètò.
Àwa nu.
Lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Àṣẹ o, máa pín nọ́mbà mi sí. À ń gbọ́ yín.
Wọ́n ti ẹ̀rọ pọ́kọ́ níbi ọ̀rọ̀ Yèyé Mẹ̀sán yẹn gan-an ni. In fact, nǹkan tí mo rí kọ́ náà ìṣẹ̀rọ̀ kékeré. Mi ì tí ẹ̀ bá Yèyé Mẹ̀sán kó jẹ́ pé àwọn àtọkọ wọn, wọ́n ní iṣu, òun ò ní iṣu ẹ̀ ní rí wọn kí wọ́n ẹ́fà jọ́rọ̀ kan wá síta láyé. Ọgbọ́n kan nìyẹn. Ṣé wá nínú pé yẹn ti ń ṣe àpọ́nlé ọkọ yìí? Wàláì. Ká má parọ́, Yèyé Mẹ̀sán, ọ̀gá ni wọ́n. Ọ̀gá ni wọ́n. Nínú eléyìí o, mo tú álè o. Because most of àwọn role model tó wà tàgbọ̀n tó yẹ pé ẹgbẹ́ kí náà kó sì ni wọ́n kó kiri. So gbogbo eléyìí ló jẹ́ kí n nífẹ̀ẹ́ Yèyé Mẹ̀sán gan-an. Because tí mo bá ń wo fídíò wọn báyìí, mo mọ feel like pé, ah, like kúrú máa yìí tẹ̀ jẹ́. Bọ́ ṣé mọ̀, Ọlọ́run ṣàṣàánú sá, níbi tí ọ̀tá bá ti wà, kò sí gbogbo ṣe ní ìdè ńbẹ̀. Àdúrà la máa gbà, àwọn máa fi ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ṣàánú gbogbo wa.
Àṣẹ o.
Ọkùnrin tó wà láyé yìí tí ò lọ́tà títì. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ lè drop mi.
Ok.
Mo appreciate all the bloggers.
Ah, mo máa ń gbọ́ voice mi kẹ́ ẹ gbà mí o. Ok. Ẹ̀yin wo lẹ fẹ́ join o? A sì ní bíi 15 minutes more kí tó lọ sẹ̀gúsí, fẹ́ lọ sẹ̀gúsí kí n fi jẹ pùrè, ebi ń pa burúkú sí mi lára. Ẹ̀yin wo lẹ fẹ́ pè wọlé lórí WhatsApp? Mo ti pin WhatsApp number, ẹ pè wọlé. Ẹ pè wọlé. Ẹ̀yin wo lẹ fẹ́ pè wọlé? Ẹ pè wọlé. Èmi mà ti búlọ̀kù yìí tó pe rẹ̀ ní tèmi ti yẹn, ẹni tí tiẹ̀ ti ta. Mo mọ̀ pé new dimension yìí máa jẹ́ kí ọwọ́ gbogbo wọn lọlẹ̀. Àwọn wèrè ẹrù bẹ́ẹ̀ nìkan lẹ́ni monopoly wèrè. If you come for Lizzy Anjorin, we go for your favourite. Ikú pa yín. Ẹbẹ́ ń ṣe èrè. So ó ń dùn ẹ̀yin náà, ẹ̀yin náà wá ń defend. Ẹ wá ń explain. Ẹ lọ́ ń explain. Ẹ ń defend. Ẹ bó ṣe ń rí lára àwọn tó love Lizzy Anjorin tẹ́lẹ̀ nìyẹn. Warriors, no retreat, no surrender. Once they come for Lizzy Anjorin, go for their role model. Go for anything that concerns her. Go for anything that is breathing and non-living thing in her life. In their life. Go for it. Go for their mentor. What is good for this is good for that. Oh yeah. Elimeria, à ń gbọ́ yín o.
El Maria.
El Maria, ọ̀dà ẹ má bínú ìyá wa.
Mo ní Olúwa Mèrè ló ń jẹ́ bẹ́ẹ̀.
À ń gbọ́ yín.
Mama Zee, ẹ káàsán, ṣe wà?
Ẹ káàsán, ìyá wa.
Anyway, mo kí gbogbo ilé o.
I'm live on Facebook, but it's on Zimama blog ni mo ti wà lórí live. À ń gbọ́ yín o. Ẹ káàbọ̀.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Yes.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ni nífẹ̀ẹ́ Yèyé Mẹ̀ṣọ́. Ọlọ́run á nífẹ̀ẹ́ ilé àtọ̀yìnrán yín jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run.
Àmín.
Oh, I really commend your
Ẹ jẹ́ ẹ ó dàn mà. Ẹ ó dàn mà. Wọ́n sọ̀rọ̀ lórí TikTok, ẹ ó dàn mà. Ok, à ń gbọ́ yín.
Okay. I really commend your efforts, Mama To be sincere.
Hello.
Ẹ hold on, ma.
Lágbára Ọlọ́run.
Hello, Zimama.
Ẹ ma, ẹ jọ lórí WhatsApp, ẹ hold on. Ẹnìkan sọ̀rọ̀ lórí TikTok, ẹ hold on, ma. Àbí?
Okay.
Yeah.
Lágbára Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ ní dáadáa lọ́nà máa gbà fún yín, ló máa gbà fún gbogbo wa lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Because I really, mo máa ń jókòó láàárọ̀ yìí, honestly, èmi àtọkọ mi sì jà lórí ọ̀rọ̀ yìí. Ó ń dùn mí pé bẹ́ẹ̀ ni pé kí Ọlọ́run fún mi ní agbára kan kí n fi treat fọkọ̀ gbogbo àwọn tó ń fẹnu wọn sọ nonsense things, because mi ò mọ̀ béèyàn ṣe máa wà tẹ́ ẹ̀ kan wo ṣùṣù pé ẹ fẹ́ bà tẹnìkan jẹ́. Number one, obìnrin ni gbogbo wa. Number two, Yorùbá ni wá. Why can't we sit down ká àwọn ọmọbìnrin pé okay, ó ń ṣiṣẹ́, ó ń, in fact, láti day one tèmi tí mo Lizzy Anjorin, èmi ò rí nǹkan tó ṣe tó bà tẹnìkan jẹ́ rí. Let me put it that way, because I can see a lot of things from her to emulate from her. Number one, ṣé bó ṣe máa ń respect ọkùnrin lásán? Ọjọ́ kan wọ́n kí ọkọ wọn, òbí dẹ̀ jábọ́ lójú when I was listening to the video. Mo wá bẹ̀rẹ̀ sí ní wò pé mélòó mélòó obìnrin, àwọn wèrè tó ń kóra wọn jọ, àwọn aláìníṣẹ́ lápá, tí wọ́n á bọ́ sórí social media, tí wọ́n máa rẹ́rẹ́ àti bàtẹ ẹnìkan jẹ́, tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ sọ́kọ tiwọn, because I could see pé àwọn tí wọ́n irú ẹyẹ náà lẹyẹ máa ń wọ́tọ̀. I have a lot of things to emulate from Yèyé Mẹ́sọ̀. Kì í ṣe pé torí pé mo wà lórí live chat, bẹ́ẹ̀ mo kàn ń wò pé this woman tó fi lè máa ṣerú kan báyìí, tá a fi lè máa rí nǹkan gidi kọ́, ẹ̀kọ́ gidi kọ́ látara ẹ̀, kudos to her. Kò yẹ ká wá jókòó ká wá já woman yìí bọ́. Nígbà tí ọ̀rọ̀ Ìdúmọ̀tà ṣẹlẹ̀, mo láti ṣe show pé ẹ má pẹ̀lú àwọn tó máa já ènìyàn bọ́ lẹ́nu ìṣe rere, because Celestial ni mi, olùṣọ́ kan ti kọ́ mi rí pé ẹ má máa pẹ̀lú àwọn tó máa máa dìtẹ̀ láti bà tèèyàn kan jẹ́, because tó ogun bá jẹ lọ,
ọgbọ́n máa jẹ bọ̀.
Tẹ́lẹ̀ gbogbo tó ń ṣe yìí, èrè ẹ̀ ṣì ń bọ̀. Wọ́n bí táwọn ń ṣe lọ́sìn, àwọn ń jẹ lọ, èrè ẹ̀ ṣì ń bọ̀. Bọ̀ mo kàn gbàdúrà pé gbogbo bọ́n ṣe gbógun tó, wọn fọra wọn ṣera wọn ni.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, lórí Yèyé Mẹ́sọ̀, ọ̀tá ò ní gbogbo lórí ayé wọn.
Àṣẹ o.
Kò ní gbogbo lórí ayé wọn, kò ní gbogbo lórí ọmọ, kò ní gbogbo lórí àwa náà tá à ń support ẹ̀.
Àṣẹ o.
Gbogbo ìmọ̀ wọn pátá báyìí, wọ́n máa dàlé wọn lórí, wọn fọwọ́ra wọn ṣera wọn ni.
Àṣẹ o.
I love your courage that you stood firmly by her. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe.
Àṣẹ o.
Ẹ̀mí ìfẹ́ tẹ ní sí Yèyé Mẹ́sọ̀ táwa náà ní tọkàntọkàn, Ọlọ́run, nípa agbára Ọlọ́run náà máa yan aláàánú tí àwa náà tó máa dúró tiwa láti máa nífẹ̀ẹ́ wa.
Àṣẹ o.
Mi ní sọ much jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, ìyá mi.
Pátá máa para ṣe ra wọn so that mo dẹ̀ kí yín congratulations in advance. Gbogbo plan yín, Ọlọ́run á fún yín ṣe.
Àṣẹ o.
Àwa lẹ́yìn yín, Ọlọ́run lè wà lẹ́yìn yín pẹ̀lú.
Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé mà. Now WhatsApp, ẹ bá a sọ̀rọ̀ lórí WhatsApp mà.
Okay.
Hello, Zimama, ẹ kú iṣẹ́ o.
Sí ẹ drop wa, ẹ ṣé.
Ṣé rí, èmi ò silent watcher ni mí. I just like you for what you are doing to Z. Mo dẹ̀ like òótọ́ tẹ̀ ń ṣe. Ọlọ́run á dúró tì yín. Nǹkan yín ò ní bàjẹ́ o.
Àmín mà.
Gbogbo àwọn ọmọ ológo tẹ bí, ayé ò ní fọwọ́ bògo wọn, wọn ò dẹ̀ ní wọn ò ní rélé nìní.
Àṣẹ o. Àṣẹ o.
Ṣe rí, àwọn àwa Yorùbá á ti burú jù. Tí ìjà bá tiẹ̀ wà láàárín àwọn èèyàn méjì, ó yẹ kán parí ẹ̀ ni. Ṣe rí, tí báwo lèèyàn kan ṣe máa máa fọwọ́ ràgà bo titi ẹ̀? Ṣe rí kínní, mo máa ń jẹ́ káwọn èèyàn, mo máa ń jẹ́ kán realize tá a bá ń fight lórí ọ̀rọ̀ Lizzy àti mi ìfẹ́ dárúkọ ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ àti àwọn the other side níbi iṣẹ́ báyìí, máa ń jẹ́ káwọn èèyàn rí òótọ́ tó wà ń bẹ̀ ìpè mi ò side anybody, but ẹni tó burú mọ̀ pé òun burú, ẹni tó ń ṣaburú mọ̀ pé òun ń ṣaburú. Èèyàn ò lè máa fọwọ́ ràgà bo tiẹ̀ kó wá fẹ́ present ọmọ ọlọ́mọ. Bí mo yẹ jábí amọ̀ yìí, tí nǹkan kan bá ṣe ọmọ mi, ẹ máa rí mi tí máa máa sunkún bíi baby. Báwo lèèyàn ṣe máa máa fọyọ ọwọ́ ràgà bo titi ẹ̀ tá a máa ní kí tẹni ẹlẹ́ni bàjẹ́? Ayé ò rí bẹ́ẹ̀, àwa Yorùbá burú. Tó bá rí nǹkan tó bá da báyìí, àfi bíi kán bàjẹ́, kán bàjẹ́, kán bàjẹ́. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á dúró ti gbogbo wa, ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ ní pé oníkálukú máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ láyé. Ayé yìí náà ló máa ti jẹ́. Ọlọ́run á dúró tì yẹn kú ètò.
Ẹ ṣé, ìyá mi. Ọ̀dà o. Ẹ TikTok, ẹ jọ̀ọ́, ẹ ní sọ̀rọ̀, àwọn kan ti pè é jẹ́ kí n tán kàn wọ́n padà, kó má dàbí pé àwọn kan ti pè. Yeah. Hello.
Sí.
Yeah, à ń gbọ́ yín o.
Ẹ má bínú, mo máa wọ underground tí wọ́n ti jáde wọ underground, máa pè é.
Ẹ fẹ́ wọ underground lọ báwo? Kò sí wàhálà, ẹ jẹ́ pé ẹnì kẹta tó pè wá ń gbà yẹn. Mo ń bọ̀ o, mo fẹ́ pe ẹnì kẹta. Ok, ẹnì ẹ̀gbọ́n ti ń pè. Hello.
Hello, the mama.
Hello, ma o.
Ah, ẹ káàsán ma.
Yes, ma.
Àbí ẹ kúrọ̀lẹ́ ma.
Yes, ma.
Zizi mama.
Hello, ma o. Ẹ ṣé ma o.
As in, oh, mo enjoy it. Now the social media is balanced.
Ah, it will be balance na equation balance.
Ó ṣe balance sí ni mà.
Bẹ́ẹ̀ni.
No pressure. Nothing, nothing. It is now 50-50.
No shitting.
Warriors for life. Yèyé Mẹ̀ṣọ́ ọ̀tọ̀.
No retreat, no surrender. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀.
Ó dùn mọ́ mi.
Ó dùn mọ́ yín. Ẹ ń ráwọn update àwọn blog, ẹ ń gbádùn ẹ̀.
Ó pọ̀ jù. Ó pọ̀ jù. Ó dùn mọ́ mi. Ó dùn mọ́ ẹlẹ́dàá mi sí.
Ó dùn mọ́ yín gàngán gàngán. Ó dùn mọ́ yín gàngán gàngán.
Ó dùn mọ́ mi ní sẹ́. Màmá ẹlẹ́nu wíwó yẹn. Ẹlẹ́nu wíwó bí ẹnu Yẹn.
Bí apẹ ajá.
Àwọn eléré burúkú, àwọn onípákéjì òfò. Àwọn onípákéjì ìranù. Hey, it just dey sweet me. The social media is balanced.
E dey sweet us.
Bí màmá, ó máa dáa fún yín.
Àṣẹ o.
Gbogbo warriors pátápátá, a máa ṣe oríire.
Àṣẹ o.
Thank you so so much. I love you. Thank you.
I love you too. Ẹ ṣé gan ma.
Bye.
Yes, bye.
Bye.
Ó lọ fà, ó lọ fà. Ó ń dùn wọ́n.
Ẹ má worry.
Ó ń dùn wọ́n. Ẹnìkan ti pè wá, ẹ jẹ́ apẹ́ tó pè.
Ó máa mú ìyá yẹn lọ, ó máa lọ ṣe yín ní Ghana, ní Turkey. Ẹ má worry, a máa lọ ṣe yín fún Turkey.
Ta ló pè mí fídíò? Hello.
Mistake ni o sí mama.
Àmọ́ rẹ̀ bẹ́ẹ̀ fẹ́ rójú mi ni, bóyá ojú mi powó, ẹ fẹ́ rí.
Ọwọ́ mi ṣèṣì tẹ̀yẹn ni.
Ok, Martins.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sí mama?
À ń gbọ́ yín, ìyá
Ẹ káàsán. Ẹ ṣé, adúpẹ́ o.
Ah, ah, Ọlọ́run ló lọ́pẹ́ o.
Àtìlẹ́yìn.
Ọlọ́run ló lọ́pẹ́ o.
Ẹ yèyé mẹ̀ṣọ́ o. Ẹ jẹ́ n kọ́kọ́ kọrin fún yín torí ìyàwó Ìjẹ̀bú ni yín.
Ó yá, ṣé.
Ọmọ alárẹ̀ ẹ̀wẹ̀ tó ọmọọba níta. Àyíká odó kì í kodó, ọmọọba níta. Àyíká ọlọ kì í pọlọ, ọmọọba níta. Ààbò Olúwa tó ga jùlọ yóò máa bá ọ gbé sí i.
Àṣẹ o.
Tilétilé, tọmọtọmọ.
Mo jẹ́ ń jó o.
Ààbò Ọlọ́run tó ga jùlọ á máa bá yín gbé. Bẹ́ẹ̀ ṣe ń bá wa fi Lizzy lọ́kàn balẹ̀, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ ní dààmú, ẹ ní rí wàhálà lórí ọmọ.
Àṣẹ o.
Ah, ìrònú máa ń pọ̀ jù fún mi lórí ọ̀rọ̀ Lizzy. Bí mo dẹ̀ ṣe ń ronú lórí ẹ̀, bẹ́ẹ̀ ni mò ń fàdúrà ràn lọ́wọ́. Èèyàn kan ṣoṣo láàrin ẹgbẹgbẹ̀rún àwọn ìkà, wọ́n tún wá rora wọn lọ síbẹ̀. Wọn tiẹ̀ ṣe wá wò ó kọ́kàn tiẹ̀ lọ rí yín fún ìyá.
Mo ti block ẹ̀.
Gbọ́ lówó wà lọ́wọ́ wọn. Wọ́n rí yíyà fún wọn, rí eyín rà fún ìyá. Tí ìyá wa ṣe kàtàkùrù rẹpẹtẹ wá síbẹ̀.
Eyín ìyá ti lọ o. Ọlọ́run kò ṣàánú o.
Ah, ẹ wò ó, Ọlọ́run tó mú gbogbo ọgbọ́n wá sórí yín tẹ́ fi ń ṣe lè tẹ́ ẹ ṣe tí ìfọ̀kànbalẹ̀ fi bá Lizzy, ẹ ní dààmú láyé.
Àṣẹ o.
Ẹ ní rí wàhálà lórí ọmọ, lórí ọkọ yín.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run.
Àṣẹ o.
So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣé, ìyá mi.
Tẹ́ ti gbọ́.
Yes ma.
Ọmọ alárẹ̀. Ọlọ́run á dúró tì í.
Ẹ ṣé gan. Àmín. Ó dà o.
Á wà pẹ̀lú yín.
Yes.
Ẹ máa bẹ́tò lọ, ṣẹ gbọ́.
Yes ma. Ó yá, TikTok, ẹ máa gbóhùn sókè.